Lọ́dọ̀ bàbá, ṣùgbọ́n ọ̀rọ̀ òdì
sí iṣẹ́ Ọlọ́run ọba mi mímọ́ kò ní ìdáríjì.
Láyé yìí o, àtàyè tí ń bọ̀. Ayé, ẹ má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o. Ẹ má tu o, iṣẹ́ ẹ̀mí mímọ́ mà ní. Ayé, ẹ má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o. Ẹ má tu o, iṣẹ́ ẹ̀mí mímọ́ níṣẹ́ àwa má rí.
Gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí o.
Ẹ má tu o.
Nation yìí o. Ẹ má tù o, iṣẹ́ ẹ̀mí mímọ́ mà ní.
Kí la ṣe? Kí ló sórí tiẹ̀ lọ́ ti fẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ níjà gbọ̀jọ̀.
Ayé má fẹnu gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ bá mi má jà sọ́lá. A ò lè rí ìdí rẹ̀, iṣẹ́ ìdìdí Elédùmarè ọba ni.
Àwa má rí di rí di rí di lolúwa fògo adúláwọ̀ ṣe. Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan, àfàwọn tá a fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè sọ bí ọ̀rọ̀ yẹn. Àwa má rí di rí di rí di lolúwa fògo adúláwọ̀ ṣe. Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan, àfàwọn tá a fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè mọ̀ bí ọ̀rọ̀ yẹn.
God bless Baba Akintoye, Iba Gani Adams.
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi láàárọ̀ yìí, mo kí gbogbo ẹ̀yin bàbá mi. Àjíire bí ọ̀rọ̀ ló tún délẹ̀ yìí o tí mo fẹ́ kí àdìjọ gbé yẹ̀ wò, torí wọ́n ló ń bọ̀ ń bọ̀, àwọn ni wọ́n ń dẹ̀dẹ̀. Ẹ jẹ́ ká máa bọ̀rọ̀ wa bọ̀ náà.
Baba Akintoye, Iba Gani Adams, TSI Chief Sunday Majasola Igboho Oòṣà, Mama Onitiri Abiola, I pray for you, you will not fall to the trap of your enemy. Gbogbo ọmọ Yorùbá láyé, ẹjúmọ́ ṣe lè dùn wá, ẹjúmọ́ ṣe lè dùn wá, òun ló tó bá ní.
Gbogbo ọmọ Yorùbá pátá, ẹ tẹjú mọ́ṣẹ́ Elédùà, ẹ tẹjú mọ́ṣẹ́ Elédùà, òun ló tó gbani. Báyé ń ṣáátá, bẹ́ṣù ń gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú, òun lọ́pa ìṣẹ́gun wa. Báyé ń ṣáátá, bẹ́ṣù ń gbìmọ̀ pọ̀, káṣá ti tẹ̀síwájú, ó ṣe bóun lọ́pa ìṣẹ́gun. Àwa máa rí ibi, àwa máa rí ibi iṣẹ́ Ọlọ́run ọba ẹ̀rí. Ìdí
Respect all. Koiki Media.
Kò rí di ìyanu rẹ̀ kan, àfàwọn tá a fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè mọ̀ bí ọ̀rọ̀ yẹn.
Omíyalé.
Àwa má rí di rí di ìdí Olúwa fògo adúláwọ̀ ṣe.
Fight among
Ẹ̀dá ayé, ẹ̀dá ọ̀run kò rí di ìyanu rẹ̀ kan, àfàwọn tá a fi rán náà láyé yìí ló lè mọ̀, ló lè mọ̀ bí ọ̀rọ̀ yẹn.
One love among us all. All Yoruba Nation agitators and presenters across the globe. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé àwọn dalẹ̀.
Àmì àṣẹ Èdùmàrè, ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa, kò ní lè gbé àwọn ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ nílé, ọ̀dàlẹ̀ lóko. Ilẹ̀ Yorùbá kò ní gbé gbogbo wọn lágbára Ọlọ́run, ṣùgbọ́n gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n wà gẹ́gẹ́ bí ọmọ ọkọ, ilẹ̀ Yorùbá á gbé wá. Mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, mo fẹ́ kí wọ́n súnmọ́ bíi, mo fẹ́ kí àdìjọ sọ àwọn ọ̀rọ̀ díẹ̀ láàárọ̀ yìí, and particularly àwọn tó jẹ́ agitator. Either ó jẹ́ agitator lórí social media ni o, àbí ó jẹ́ agitator lórí physical, that is, ká máa lọ níletò sí ìletò. Ẹlòmíì ò dẹ̀ lè lọ láti ìletò sí ìletò, a dẹ̀ lè bá wọn wí, a lè bá wọn jà torí pé kò easy. Ṣùgbọ́n inú family ẹ, ìwọ jẹ́ agitator tí wọ́n ń sọ fún gbogbo ènìyàn wípé ibi tí ọ̀rọ̀ dé yìí o, wípé kóníkálukú Kó ṣe gìrì pé kó ta mọ́ra, torí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Ẹni tó bá tún ibi tọ́rọ̀ tún dé yìí, ẹni tó bá tún ṣẹ̀ṣẹ̀ wá ń tijú àbí wá tún ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rù fún anything níbi tọ́rọ̀ dé yìí, á jẹ́ pé irú ẹ̀dá bẹ́ẹ̀, ayé ti lu kádàrá ẹ̀, wọ́n ti pa ẹ́ mọ́ gbà, ó ti kú sára dé kú. Níbi tí ọ̀rọ̀ Yorùbá dé yìí o, ẹni tó bá tún wá ń tijú àbẹ́ni tó bá tún wá ń sọ pé yes, kíní kan ṣológbò lọ́fun òun gbójú pamọ́ níbi tí ọ̀rọ̀ Yorùbá dé, ò dá sí, ò dá sí, ò sáré gìrìgìrì, nǹkan kan ò ṣẹlẹ̀ nínú ọkàn ẹ níbi tọ́rọ̀ Yorùbá dé, mọ̀ wípé bóyá lo lọ́rùn gan, bóyá lo lọ́rùn, torí pé ò níran níbi tí ọ̀rọ̀ Yorùbá dé yìí o. Yálà òun lo political level láti gbèjà ọmọ Yorùbá, àbí òun lo Yorùbá nation level láti gbèjà ọmọ Yorùbá, tó wá jẹ́ pé níbi tọ́rọ̀ dé o ò rí nǹkan kan ṣe, o kàn ń wò ní pé ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀, ó dẹ̀ lọ́mọ Yorùbá ní ẹ má jẹ́ kí n tàn ẹ́, ìyá ẹ parọ́ fún ẹ ní o, bàbá ẹ gan nǹkan tó gbà mọ́ra yẹn, abájọ tó táìsì kí wọ́n ṣe kú díẹ̀ láti rí lò. Olówe lọ̀rọ̀ máa yé níbi tọ́rọ̀ dé yìí. But number one, mi ò fẹ́ kí gbogbo wa ká bára wa jà tàbí ká máa dárúkọ ra wa, pa ní dárúkọ ẹnìkan àbú ẹnìkan mọ́ lọ́dọ̀ tèmi o. Mi ò mọ̀dọ̀ ti yín o. Ẹ mọ̀ pé mo máa ń sọ, mo máa ń tẹnumọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ọ̀rọ̀ ìrìn àjò Yorùbá yìí, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ọ̀nà mẹ́ta ló pín sí, ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ní. Wèrè ènìyàn nìkan ni ò ní mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá nation ó pín sí mẹ́ta. Wèrè ènìyàn nìkan ni ò ní mọ̀. Ẹ má bínú lé ní o, mo lè má ráyè ka comment o. So afẹ́ dìjọ pa ejò ni. Ọkùnrin réjò ó pa, obìnrin réjò ó pa, ọmọdé réjò ó pa, àgbà réjò ó pa, onílé réjò ó pa, àlejò réjò ó pa. Lórí ọ̀rọ̀ Yorùbá ló kàn báyìí, kò sí pé èmi tèmi ní kọ́ rí. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo agitator tẹ́ ti gbé ojú síta, ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́rọ̀ mi láàárọ̀ yìí. Tí ẹ bá fi lè careless, tẹ́ bá jẹ́ kí wọ́n ba kínní jẹ́ finally, ẹ jẹ́ bastard yà lọ́wọ́ àwọn olóṣèlú yìí. Gbogbo wa pátá ló ti mọ fèsì wa. Ẹ gbọ́, wọ́n mọ ibi tó ń gbé, wọ́n mọ̀ bóyá o níṣẹ́, bóyá ò níṣẹ́, wọ́n mọ bí iṣẹ́ ẹ, wọ́n mọ ọmọ ẹ, wọ́n mọ family ẹ, wọ́n mọ gbogbo nǹkan tó wọ́n ti wọ́n dẹmọ ní o, wọ́n dẹmọ bí ológbò. Ẹ dẹ̀ mọ̀ pé ológbò tó bá sùn bí ọ̀lẹ, oró inú ẹ̀ ó pé igba. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, wọ́n máa mófo. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ sọ̀rọ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní olóṣèlú tàbẹ́yìn tẹ́ jẹ́ olóṣèlú ní tòótọ́. Ṣẹ́ríkẹ́ méjì ni, bákan méjì ló pín sí. Àwọn kan pera wọn ní olóṣèlú, olóṣèlú àfẹnujẹ́, olóṣèlú olè, olóṣèlú wọ̀nbílíkì wọ̀nbíà, olóṣèlú tí ò ní dalẹ̀, tí ò dẹ̀ ní dáa fún. Yes, àwọn kan wà bẹ́ẹ̀, but àwọn olóṣèlú kan wà, alálùbáríkà olóṣèlú ni wọ́n. Yes, wọn ò lè gbójú jáde. Ìdí nìyẹn tí mo fi ní wípé ẹyẹ ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti gbójú jáde, ẹ má ṣẹ́yìn lẹ lórí ọ̀fẹ́ yẹn ni. Àwọn kan náà mọ̀ ọ̀rọ̀ sọ jù yín lọ, àwọn kan lágbára jù yín lọ, ṣùgbọ́n kò sórí ọ̀fẹ́ láti mọ̀ wọ́n, kò sí orí ọ̀fẹ́ láti mọ̀ wọ́n. So ìwọ tọ́lọ́ ń wá jẹ́ tọ́lọ́ ń ṣe é lẹ́sà tó rórí ọ̀fẹ́ gbà láti lè gbójú jáde, tàbí láti jẹ́ káwọn èèyàn rí ẹ, tàbí láti jẹ́ kó ní follower, tàbí láti lè jẹ́ káwọn èèyàn máa gbóhùn ẹ, tó wá ń bú àwọn tí ò gbójú jáde, tó dẹ̀ jẹ́ pé ọmọ Yorùbá ni wọ́n, Ọlọ́run máa bí ẹ, torí pé you are discouraging them, ò ń bà wọ́n lọ́kàn jẹ́, ò ń jẹ́ kó máa regret pé kí làwọn wá ṣe láyé. Yeah, you are confusing them the more. Tó o bá lórí ọ̀fẹ́ àti gbójú jáde, ká dúpẹ́ fọlọ́run. Má bú àwọn tí ò gbójú jáde, fi wọ́n sílẹ̀, àdúrà ni wọ́n need. Ọba tí ò gbójú jáde, o ò mọ̀ bóyá tiwa ni, bóyá tiwa kọ́, má bú wọn, àfi tó bá jẹ́ pé ó ti ṣe àṣetẹ́, tó ti ṣàṣehàn pé yes o, ọmọ àlè Yorùbá lòun, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá tẹ̀ ń ṣe Yorùbá nation, kò ní dá fún yín, àbóhùn àdéhìn lọ́wọ́ ẹ̀hẹ́n. Àsínláǹtà gbọ̀nrín bá gbọ̀nrín sí ọjọ́ kú ẹ̀yẹ ire ní tèmi, ire ní mo yàn. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Náà mo fẹ́ kẹ́ mọ̀, ẹ̀yin olóṣèlú, ṣẹ́rí gbogbo àwọn tẹ̀ ń gbọ́ pé wọ́n ń kó bọn wọlé, gbogbo ìbọn tẹ̀ ń gbọ́ pọ́n kó wọlé, gbogbo material tẹ̀ gbọ́ pọ́n kó wọlé yẹn, ẹ má lọ believe pé torí Yorùbá nation nìkan ló ṣe ń kó wọlé o. Wọ́n kó wọlé torí yín, wọ́n á pa bastard sí yín lára, wọ́n á dẹ̀ fìyà jẹ bastard nínú yín. À ń pè yín sìn, ọ̀rọ̀ wa ò nítumọ̀ àbí? Most of you, ẹ ní dúró kó bàtà tẹ́ fi máa sáré wá sínú Yorùbá nation, but kó má ti wá late. À ń pè yín sìn pé kẹ́ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ogun tí wọ́n gbé kalẹ̀ yìí, tí wọ́n fẹ́ gbé ti Yorùbá yìí, tàbí tí wọ́n ti gbé ti Yorùbá tó ti wà ńlẹ̀ yìí, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, kájọ panú ẹ̀ nílẹ̀ Yorùbá.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ ò lè gbọ́ lẹ́nu mi rí pé mo tako olóṣèlú. Ẹ lè gbọ́ nbólẹ́ tí rí kí n ti dárúkọ èèyàn rí. Yorùbá Nation pé oríṣiríṣi o. Àwọn tó ń ṣe náà tó ń takò yàn, mi ì ní pé wọ́n ṣe o. Aṣáára àwọn tó ti takò yàn dáadáa, bọ́mbà tó bọ́mbà lénìí, tí wọ́n dẹ̀ ń padà sọ pé àwọn sọ́ọ̀rì láàrin wa. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ yẹn, we are together. A lè má pera wa sí video call, a lè má ṣe WhatsApp call, mo lè má sínú group wọn, lè má sínú group mi, but àwọn tó ti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, we are together. But àwọn tó jẹ́ pé títí wọn kọ́ṣà máa dàrú ni, tó bá dẹ̀ dàrú náà, arọ tó ń dáràn ni, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló fẹ́ dá sí. Ṣùgbọ́n wọ́n tó bá rò pé o lè dáràn sọ́run Yorùbá Nation to have your own way ní tó wà nílẹ̀ yìí, lágbára Ọlọ́run, àrègí ṣẹ́gun tó bá ṣẹ́gi ni orí ara ẹ̀ ló fi ń lù wọ́n ni wàá gbé. So mo ní ọ̀rọ̀ fún àwọn olóṣèlú tí kìí ṣe elétekéte. Ẹ tètè lọ múra o. Ìbọn tí àwọn olórí burúkú kan kó wọlé àti àwọn plane tó ń fò kiri, àwọn jet tó ń fò lọ gbóúnjẹ fún wọn nínú igbó, tẹ́ ń fojú yín rí, tẹ́ ń fetí yín gbọ́ yìí, kò ń ṣe torí anything o, kò ń ṣe torí anything o, torí ẹ̀yin olóṣèlú wa nílẹ̀ Yorùbá ni o. Wọn ò like yín, wọn dẹ̀ nígbà fún yín o. Alpha. Talk to him. You will go bring am. You fit go bring am now and just go there and bring it. Ẹ má worry. Èmi ò ní parọ́ fún yín o. Ìbọn àti nǹkan ìjà tẹ́ ń gbọ́ tó ń kó káàkiri kì í ṣe torí ọ̀rọ̀ pé ó ṣe Yorùbá Nation, kò ṣe Yorùbá Nation nìkan o. Èmi ń já yín tán. Tẹ̀yìn bá ti sùn, tẹ́ bá lọ bìlíù pẹ́ díjọ́ wà pẹ̀lú wọn, ọ̀ sàárà lẹ̀mí ẹ̀ tó tètè sáré kó jẹ́ kó mọ bí tó tò sí, tó tètè sáré kó jẹ́ kó mọ bí tó dúró sí, tó lọ ń já parọ́. Àánú mà ṣe mí o. Mo fẹ́ parọ́ kan fún ẹ sìn, ẹ ò gbọ́. Mo ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn tó ní Nigerian currency lọ́wọ́. Ṣe mọ̀ pé wọ́n ti bà currency jẹ́, wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́? Àbẹ́ tí mọ̀? Ok, in the next 2 months ẹ máa mọ̀. Tóra ń sọ ń gbà yẹn wípé ṣé kinní tá à ń pariwo yìí, a fẹ́ sọ wọ́n jí, a dẹ̀ ní ìdíkà pariwo, so a lè blame àwọn tó pariwo. A ní ìdíkà lájẹ́ kó mọ̀ pé we are not fools, we know what we are doing, yeah. But mò ń sọ mọ́ ẹ pé ṣáà ti ṣètò, ṣáà ti ṣẹ́gun lórí ètò ìṣúná owó wa tá a fẹ́ máa ná nílẹ̀ Yorùbá tó bá tiẹ̀ wá dìgbàrọ̀ gidi. Ṣáà ti rí àwọn tó yẹ ká rí. Àwọn kan rẹ́rìn pé eléyìí ò mọ̀ nǹkan tó ń sọ, kí là ń wí, kí ló ń wí? À ń sọ̀rọ̀ Yorùbá dictator, ò ń sọ̀rọ̀ owó, ò ń sọ̀rọ̀ àwọn àgbẹ̀, ò ń sọ̀rọ̀ àwọn ọdẹ, ò ń sọ̀rọ̀ àwọn security. Ok, ṣé òun kọ́ ló délẹ̀ yìí? Wọ́n ti ṣe ń jí owó. In the next 2 months, gbogbo àwọn tó ti kówó, ẹ̀yin, mi ò ní dárúkọ èèyàn, but ẹ̀yin tẹ́ ti kówó jọ, tẹ́ ti kówó jẹ, tẹ́ ti jẹ́wó pa, tẹ́ ti di owó sínú táǹkì omi, tẹ́ ti di owó sínú sọ́kàwé, tẹ́ ti di owó sínú burial ground, tẹ́ ti di owó hard currency, tẹ́ fẹ́ lọ máa bùná díẹ̀díẹ̀, tẹ́ ò bá ti mọ bẹ́ẹ̀ ṣe máa tètè lọ change ẹ̀, tí yín ti bá yín, in the next 2 months owó yẹn máa bàjẹ́. Tẹ́ bá tún wá lọ kó jáde in bulk, ẹ gbàgbé òṣì, wọ́n máa mú yín pé bolẹ̀ ti rí. Tẹ́ bá kó lọ sí London, wọ́n máa dá yín padà, wọ́n á trace ẹ̀. Ojú ti là, everybody ti wà, everybody ti wake up, everybody ti sọjí. Ẹ rí pé tí yín bá yín gan. But ẹ̀yin tó yẹ pé ẹ ò kówó ẹ̀jẹ̀ sílé, ẹ ò kówó lórí, kì í ṣe àwọn tó fi èèyàn ṣe owó nìkan ló náwó ẹ̀jẹ̀. Àwọn tí àwọn èèyàn wà níbi kan tó ń làágùn, tí yà ń jẹ wọ́n gidi, tó dẹ̀ mú ẹ̀tọ́ wọn, tó gbà sọ́wọ́, tó gbà dání, tó ní wọn lára, owó ẹ̀jẹ̀ ló ná. Gbogbo yín pátá ẹ̀ ní ríbi gbígbà ní nǹkan tó délẹ̀ yìí. Ọlọ́run ló dé. Ẹ gbọ́ dáadáa, ẹ̀yin tẹ́ mọ̀ pé owó àlàáfíà lówó yín, owó iṣẹ́ tẹ́ ṣe ni, ẹ jẹ́ bó jẹ́ pé Kútọ́nù ni, ẹ jẹ́ tètè lọ máa ṣéǹjì ẹ̀ síbẹ̀, because by the time tọ́rọ̀ tá à ń sọ yìí bá délẹ̀ tán, àwọn tó bá fẹ́ ra owó ti Nàìjíríà gangan, nígbà tó bá dàrú mọ́ra wọn lọ́wọ́ tán, tó bá fọpọlọ sí, àní kò fọpọlọ sí nsìn, wọn ò dáhùn. Èmi ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tó bá délẹ̀ tán, àwọn tí ò fọpọlọ sí yẹn, ẹ máa rí ibi tó wà ti bára wọn. But àwọn tó yẹ pé even owó Ghana, àwọn tó lówó Ghana lọ́wọ́, tó ní currency Ghana lọ́wọ́, wọ́n á rí ibi gbé gbà, because tó bá mú owó Ghana dé anywhere à ń sìn, wàá sì rẹni gbà á, wọ́n á fún ẹ lówó tó ń ná. But by that time, mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ tí mo ń sọ yìí bóyá ó ti yé àwọn kan, by that time anything Nigerian currency ó máa ní problem.
Mo máa ń sọ, mo dẹ̀ máa ń tẹnumọ́, ọgbọ́n mi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe ti ayé, òye mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ìbà fáwọn tó rìn nínú afẹ́fẹ́ tí a ò fojú rí, àwọn tó ń gbénu ilé tí a ò fi ọwọ́ kọ́, àwọn tó gun ẹṣin lórí omi, àwọn tó gun kẹ́tẹ́kẹ́tẹ́ lórí òkun, àwọn tó ń jẹ́ ká máa rí sọ, àwọn tó ń jẹ́ ká máa wà nígbà tí àwọn aráyé fẹ́ ká kú, nígbà tí wọ́n fẹ́ mú wa, tó fẹ́ ṣọ́ wa mú, tó fẹ́ tì wá mọ́lé, àwọn tó ń dà wọ́n láàmú, tó ń gbé tó ju tiwọn lọ sí wọn lágbájá. Ìbáyín o, ẹ má kúrò lójú iṣẹ́. Ẹ̀yin tá àdìjọ́ ń ṣàdúrà yìí, ẹ má gbàgbé, àdúrà yìí tún máa pé, àdúrà yìí tún máa pé méjì lénìí, ó máa pé méjì lónìí. Ẹ má jẹ́ ká ẹ jọ, ẹ má bá mi tẹ like, ẹ má bá mi tẹ like, ẹ má bá mi tẹ like and share. Àwọn kan wà, ìpè ni wọ́n fẹ́. Ẹ̀yin lẹ́ni ká máa gbàdúrà fúnlẹ̀ Yorùbá. Àwọn kan wà, ìpè ni wọ́n fẹ́. Tó bá flag mi, wà ó máa sọnù ni, wà á sọnù ni. Ó ti dàṣẹ, ó ti bọ́ sínú afẹ́fẹ́ bẹ́ẹ̀ yẹn, ó máa mú ẹ. Torí àmọ́ nǹkan tá a ṣe fún yín tẹ́ fi gbàbọ̀dè tiwa nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àmọ́ pé ògo wa náà lẹ rí tó ń bí yín nínú, ògo wa tẹ wá rí tó ń ní yín lára yẹn, lójú yín la ṣe máa lò. Ìtọ́wá ní kò ní ṣojú òun, á ṣe ẹ̀yìn ẹ̀, ó dàṣẹ. Bó jẹ́ Kútọ́nù lẹ̀lẹ́ ń bẹ̀yẹn ló lè sáré lọ kó lọ tọ́jú half of your money, kó ṣéǹjì ẹ̀ sí, toró máa ṣẹlẹ̀. Èmi ò ní parọ́ fún ẹ, ó ń bọ̀ wá ṣẹlẹ̀. Oh my God, how prepared are you? Then mo fẹ́ já wa sí nǹkan kan nípa àwọn OPC. Mo fẹ́ já wa sí nǹkan kan nípa àwọn OPC àti àwọn Àgbẹ̀kọ̀yà. Ṣe rí àwọn people yẹn, wọ́n pé oríṣiríṣi. Mo ti rí pé Ìbà Gani Adams nìkan kọ́ ló jẹ́ OPC. Lóòótọ́, àwọn lólórí gbogbo olórí ogun nílẹ̀ Yorùbá, but àwọn nìkan kọ́ ní OPC. OPC pọ̀ gan. Yàtọ̀ sáde sọpẹ́, màá tún dá àwọn ibì kan, tún gbọ́ pé OPC ni wọ́n gbà, tá tún béèrè pé ta lọ̀gá àwọn eléyìí, wọ́n tún dárúkọ míì tí mi ò gbọ́ rí létí mi. Mo ní ó tiẹ̀ ti dá báyìí. Ilẹ̀ Yorùbá, ẹ káre. That's why tí a ò bá ní proper planning láti ilẹ̀ báyìí, ká tètè mọ ọ ní ọ̀nà tó jìn ló lójú jíjìn ló ti ń mú ẹkún sun. Bá a bá ń sunkún, ká máa ríran. Tí a ò bá tètè mọ planning dáadáa, tí kìíní bá even tá bá tí Yorùbá Nation tá bá dúró tán, táwọn tó bá fa máa lọ sínú ìgbèkùn sí ìgbèkùn, àwọn sí iná sí iná, àwọn tí omi sí omi. Mo sọ fún yín, iná á jà, omi á jà, ẹ tí ì rí nǹkan kan, earthquake á jà, gbogbo natural and supernatural disaster, ẹ máa retí ẹ lára àwọn olórí burúkú tí wọ́n ń pa èèyàn bí ẹni tó ń pẹran, tí ẹ sọ ẹ̀jẹ̀ ènìyàn, ẹ sọ ẹ̀jẹ̀ ènìyàn di ẹ̀jẹ̀ ẹdìyẹ. Kò jọ yín lójú, kò kíyà fún yín láti dalẹ̀ ọ̀tá ẹ, láti dalẹ̀ ọ̀rẹ́, láti dalẹ̀ ọmọkọ. Ẹ máa wò dájọ́ tó máa dé bá yín láìpẹ́ yìí, ó ti dé tán. Ṣe rí àwọn OPC kan wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn olóṣèlú ló ń ṣiṣẹ́ fún, wọ́n dẹ̀ ti múlẹ̀ pẹ̀lú wọn. Ṣe rí àwọn OPC yìí, most of them, àwọn tó jẹ́ ọmọ ọkọ láàrin wọn, ìgbà tí Yorùbá Nation dé, wọ́n ti ronú pìwàdà, wọ́n ti kó ń bẹ̀, wọ́n ti dúró tọkàntọkàn pẹ̀lú Yorùbá Nation. But àwọn kan wà, wọ́n ti jẹ́ ń bẹ̀, wọ́n ti mú ń bẹ̀, wọ́n ti múlẹ̀ píbẹ̀ làwọn máa kú sí, wọn ò ṣetán àti kó ń bẹ̀. OPC wa náà ni o. Méjì dẹ̀ làwọn olóṣèlú, àwọn olóṣèlú gidi wà, àwọn olóṣèlú burúkú wà. Ṣe rí àwọn olóṣèlú gidi yẹn tọ́dẹ̀ ní àwọn OPC gidi lọ́wọ́, mo bá wọn yọ̀, ọkọ̀ oríire tó rọ́ ń bọ̀ nílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ máa dé láyọ̀, wọn ò ní kú sọ̀nà bí èéfín. But àwọn olóṣèlú lórí burúkú kan wà tó ti gbàbọ̀dẹ̀ àjèjì, tó ti darapọ̀ pẹ̀lú àwọn ẹranko. Ọlọ́run ní pé òun á pa wọ́n rẹ́. Bẹ́ẹ̀ ni ó ní pípa ni ẹ pa ẹ̀dákẹ́dá tó bá dàpọ̀ pẹ̀lú ẹranko, wọn ò yẹ kó wà láàyè. Bẹ́ẹ̀ ni. So Olúwa mọ bó ṣe máa mú wọn. Ṣe láwọn OPC tí wọ́n ti darapọ̀ pẹ̀lú ẹranko yẹn, àwọn náà, most of them ló ń fara pamọ́ sínú Yorùbá Nation láti máa cause havoc. Wọn kì í gbọ́ control, wọ́n máa ń fẹ́ wà lórí, wọ́n máa ń fẹ́ wà níwájú, wọn kì í fẹ́ k'anybody kó direct wọn. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ló fẹ́ ba struggle yìí jẹ́. Àwa máa wá, àwa nílájú wa sílẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Mo ti sọ fún yẹn pé nọ́mbà yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé lóòótọ́ àti lódodo ọmọ Yorùbá ní, ọmọ ọkọ Yorùbá ní, ọmọdé nítòótọ́ ni ẹ́, àwa ò sí fún dàrúdàpọ̀. Àwa fẹ́ kàlàáfíà jọba nílẹ̀ Yorùbá ni, and we are standing against every enemy of Yorùbá land, particularly the terrorists. Ẹ ò lè wọ àárín wa bẹ́ẹ̀ ṣe wọ Tàlíbà àbí bolẹ́lẹ́ tí àbí àwọn pété wọ̀ yẹn, kò ní possible fún yín o. Àwọn kan wà tí ò sọ nǹkan ìdílé wọn nù, àwọn kan wà tí ò sọ nǹkan àṣà wọn nù, àwọn kan wà tó jẹ́ pé ẹ̀sìn ò báyé wọn jẹ́, wọ́n á jáde sí yín, ẹ̀rọ á bà yín. Ẹ máa wòran. So among even the OPC tá à ń pè, àwọn agbọn Àgbẹ̀kọ̀yà tá à ń pè, àwọn kan ti gbowó olóṣèlú, wọ́n ti dẹrú olóṣèlú, wọn ò ní bọ́m̀bẹ̀ tó fi máa parẹ́. Ẹja wà kíáfù, wọ́n wà láàrin wa, ẹja ṣọ́ra.
Then mò ń fi àsìkò yìí sọ fún wa, àwọn tí wọ́n kéde rally, mega rally on the 5, ẹ má jẹ́ ká discourage wọn. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Àti mega rally tí bàbá Ìgbòho bá ṣe, àti mega rally tẹ́ni tó kéré jù nílẹ̀ Yorùbá bá ṣe, mega rally is mega rally. Ọmọdé is ọmọdé. Kò sí kékeré ejò. Béjò bá ṣan ẹ lórí, wàá mọ̀ pé kò sí kékeré ejò. Tó bá tètè rápòrò, kò sí kékeré ejò. Ejò lejò ń jẹ́ o. Tí ejò bá ṣan ẹ, tẹ́jò original confam ejò, ọmọ ejò àbí ìyá ejò àbí bàbá ejò àbí àbúrò ejò, tó bá ti ṣan ẹ, egungun ẹ lásán tó bá gún ẹ lára, wàá mọ̀ pé ejò lejò ń jẹ́. So má sọ pé ẹnìkan kéré. Èmi ò sọ pé ẹnìkan kéré nínú Yorùbá agitator. Gbogbo wa pátápátá lọ́lọ́run ṣe lẹ́sà. Náwọn tó bẹ́ẹ̀ mẹ́rin láwọn tó wà pẹ̀lú àwa ò, àwa ò takú election. Ṣe bẹ́ẹ̀ gbọ́ tí bàbá sọ́là náà, bàbá wa Chief Imam, ṣe bẹ́ẹ̀ gbọ́ tó sọ? Wọ́n láwa ò takú election. Wọ́n ti jẹ́ oyé yín o, àwa ò takú election o. Káwọn election máa ṣe election, àwọn kan lè máa takú election, kì í ṣerú àwa o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ kí lẹ́ ń pè, politician, they are coming back to Yorùbá nation. Yorùbá ló fẹ́ jà fún. Ẹlòmíì ò mọ nǹkan tó ń dáwọ́lé. Ọlọ́run ló fẹ́ lò yín, Ọlọ́run ló fẹ́ lò. Ẹlòmíì nínú wọn rò pé bóyá òun fẹ́ jẹ́wọ́, òun fẹ́ ṣiṣẹ́ ara wọn. Àwọn alálẹ̀ ti dúró síwájú yín. Tó o bá ti gbọ́ nǹkan tá alálẹ̀ ń sọ, ó lọ nìyẹn, gbàgbé òṣì. Èmi ò, àwọn wòlíì kan sọ wípé ẹ àwọn ò rí Yorùbá nation. Ẹ no problem, good luck to you, but ẹ̀yìn kù lẹ́yìn ló ti máa bẹ̀rẹ̀. Ọlọ́run sọ̀rọ̀, ìwọ ló láìdíà àti owó àtowó tó gbà, ìdájọ́ Ọlọ́run dé báyìí. Ẹlòmíì fẹ́ gbowó lọ́wọ́ bàbá Tinubu, ó ń parọ́ fún wọn. Olúwa ní gbogbo ẹ̀yin wòlíì àti ẹ̀yin babaláwo àti ẹ̀yin àfáà tó jẹ́ pé ẹ̀rọ òtítọ́ ńlẹ̀ ẹ̀ ṣe, wọ́n ń pa èèyàn, wọ́n fi èèyàn rúbọ, wọ́n ń jẹ àwọn èèyàn máyé lójú yín, wọ́n fi àwọn èèyàn sínú ìnira, àwọn èèyàn òrówó ná, wọn ò róúnjẹ jẹ lójú yín, ẹ̀dẹ̀ tó ń gbàdúrà fún wọn pé kó máa tẹ̀síwájú. Olúwa ní kò ní dáa fún yín. Ó ní pé ò ní jèrè gbogbo iṣẹ́ tẹ́ ṣe, gbogbo ilé tẹ́lẹ̀ ní pátá, àjèjì ló máa lò lẹ́yìn yín. Ẹ̀yin ọ̀bàyéjẹ́ yìí, ẹ̀yin gangan lọ̀bàyéjẹ́. Ẹ̀ ń sá sẹ́yìn kankan, ẹ rò pé Ọlọ́run ò ní rí yín. Ẹ má wọrí, ìdájọ́ Ọlọ́run ti bá yín. Mo dẹ̀ ń fàsìkò yìí sọ fún gbogbo àwọn ọlọ́dẹ tó send audio sí mi pé kí n play ẹ̀ ní program. Ẹ rí pé mo ti play program, màá tún tún play lénìí, màá tún tún play lénìí. Ẹ má wà discourage. Ẹ̀yin tẹ́ ní bold enough tẹ́ fi jáde, tẹ́ dẹ̀ sọ wípé kí n play ẹ̀, mo ti play ẹ̀ o. Ayé dẹ̀ ti gbọ́, wọ́n dẹ̀ ti like yín, wọ́n ti support. Ẹ̀yin tẹ́ sọ wípé yes, tó bá jẹ́ pé ká declare lénìí, ẹ ready. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ yẹn. Ẹ má jẹ́ kẹ́ anybody, nǹkan tẹ́ bá gbọ́ pé anybody sọ nípa yín, ẹ má jẹ́ kó discourage yín. Ọlọ́run wà pẹ̀lú yín. Ọlọ́run ò dẹ̀ ní dójú tì yín, àwa náà ò dẹ̀ ní dójú tì yín. Yes, but ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe. Ọgbọ́n la máa fi ṣe, kò yé yín? Ọgbọ́n la máa fi ṣe. Jẹ́ kí n sáré wá voice bàbá yẹn lẹ́ẹ̀kan sí i. Mo fẹ́ kí àwọn èèyàn, àwọn ọmọ ọkọ Yorùbá tí ó bẹ̀rù wọn ló ti dé ẹ̀ǹkùlé ẹ̀. Olóòfẹ́ sá lọ sọ́jà ọ̀dàn. Tó bá lọ sọ́jà ọ̀dàn àbó lọ sọ́jà Adó, ṣó ní padà ní wàá padà síbẹ̀ náà, wàá bá ń bẹ̀. Instead kẹ wake up, kẹ múra kó le, kẹ mọ nǹkan tẹ̀ ń ṣe, ẹ̀ ń sọ kátikàti. Ẹ jọ, ẹ gbọ́ voice jáde, gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá. Ẹ má kẹ́nìkan má sọ fún mi pé kí n má play kíní yìí o. Ìwọ tó bá ń ṣe títí ẹ, máa ṣe agitation tiẹ̀ bó bá ṣe mọ̀ ṣe. Bọ́ọ̀lù ń ṣe fún mi náà ṣe lèmi náà ṣe ń ṣe. Ẹ gbọ́ dáadáa.
Ọ̀yọ́ Aláàfin tí wọ́n bá jẹ́ pé wọ́n bá lè.
Mo fẹ́ kẹ́ gbọ́ kíní dáadáa yẹn, mo fẹ́ kẹ́ gbọ́.
Tí wọ́n bá jẹ́ pé wọ́n bá lè fún wa ní reply ní kíákíá.
Reply.
Wọ́n sọ bí wọ́n bá ṣe fẹ́ kárìn àárí ẹni tí ó jáde ní Ọ̀yọ́ Aláàfin tí ó sọ gbogbo tí wọ́n bá fẹ́ kó sọ, tí wọ́n bá fẹ́ kó wí, tí ilẹ̀ Yorùbá, àwa Yorùbá, tá a fi dá dúró, tá a fi dá dúró, tá a fi gba ilẹ̀ Yorùbá pápátá.
Ṣe ti ń gbọ́?
Tí a bá ti lè sọ, àwa bàbá ń sọ̀rọ̀ yìí, àwa Yorùbá nation ní Ọ̀yọ́ Aláàfin tá à ń sọ̀rọ̀ yìí, tí a bá ti lè sọ, àwọn ó sọ àfà ẹni tí ó sọ kalẹ̀, ee, àfà kalẹ̀, wọ́n rí plan nísìnyí.
Sáà ń bẹ̀rù ni.
Ẹrù kẹ̀.
Ọ̀yọ́ Aláàfin.
Nígbà tá a kì í ṣọmọ àlè.
Àwa ti dúró tán, àwa ti rí ẹni tó lè declare nínú wa. Tí a bá ti sọ ìgbésẹ̀ tá a lè gbé, àtọ̀nà tá a lè tọ̀ àti gbogbo tá a bá ṣe.
Ẹ bá mi share program yìí pa.
Declare lọ́yọ̀ọ́ Aláàfin, àwa ti dúró tán o, àwọn òṣojo lọ́yọ̀ọ́ Aláàfin o.
Ṣe ti gbọ́? Èèyàn fẹ́ pa ìyá ẹ, ó fẹ́ pa bàbá ẹ, òun bẹ̀rù.
Lákọlá bí ìbọn.
Ah.
Àwọn jagunjagun làwọn jagunjagun tó sì àtọwọ́ dé.
Nonsense.
Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Ẹ rí ọmọ akin làwa wa gbọ́dọ̀ sójú o. Ẹ̀yin làwa ń dúró dè o, àwọn òbẹ̀rù ń bíbá yìí o. Ẹ̀yin ẹ sọ fún wa bó ṣe jẹ́ bàbá jáde àbá bí òní jáde.
Ibi àbá lọ owó jẹ́ àmọ̀ lónìí kí
Ẹ jẹ́ ọmọ ibi tó lọ, kí ló dé àti gbáradì gbáradì gbáradì, ẹ fún wa ní rìgíláì.
Wọ́n sọ tá a bá fẹ́ sí.
Ẹ tó gbọ́rọ̀ lẹ́nu bàbá wa fẹ́ sí.
Ṣe rí pé ọkùnrin akin ni bàbá yẹn fi ń sọ̀rọ̀? Ẹ rí pé ohun akọni ló ń lò. Ẹ rí pé kò sóhun ọmọ ojó ń bì.
Àpéjọ yìí, àwọn ọmọ Ọ̀yọ́, ìjìnlẹ̀ Ọ̀yọ́ gangan ni wá, àwọn ọ̀bẹ̀rù kankan. Bá a ṣe ní bàbá ńlá lọ́mọ, a níyà, a sì ní àbúrò. Kò sí tí ń bà wá lẹ́rù o. Ẹ tètè fa ní reply kíákíá. Ọ̀rọ̀ ọ̀bọ ọjọ́ alójú ọjọ́ alójú bẹ́ẹ̀ ni àdìkílíà àdìkílíà ẹ bá yí fún wa, ẹ ṣàlàyé fún wa o. Ọlọ́run jọ̀wọ́ yọ ọmọ ròkè o, ẹ nílùú ẹ̀yìn o.
Now, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ díẹ̀. Ṣé gbọ́ nǹkan tí wọ́n sọ ṣá? Mi ò ní yé stop kí níyẹn tí mega rally fi máa ṣẹlẹ̀. Mo dẹ̀ ti sọ nọ́mbà mi fún yín, but ẹ yé pè mí, ṣe ni kẹ́ máa send the voice note. Voice note ni kẹ́ máa send, 09159531211. Then àwọn tó ń pè mí tán nípa àwọn fẹ́ special prayer, àfi ẹ máa sọ pé ẹ fẹ́ special prayer, ẹ ò fẹ́ kí n kó yín sí group. Èmi ò ní nǹkan àṣírí. Tí Ọlọ́run bá sọ pé kí n pè é personally, privately, kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ secretly, màá bẹ́ẹ̀ sọ secretly, but kó ká bá lè ráyè ríra wa. Èmi ń sọ kíní kan fún yín, àfi ká dá group oríṣiríṣi ilẹ̀. Bóyá ọmọ lòún wojú Olúwa fún, bóyá iṣẹ́ lòún wojú Olúwa fún, bóyá ìgbéga lòún wojú Olúwa fún, bóyá ààbò Ọlọ́run ìwọ náà bẹ Ọlọ́run fún, kádìjọ gbàdúrà tó rẹ́nìkan ò láàbò lọ́wọ́, Ọlọ́run ló láàbò. Bóyá o fẹ́ kádìjọ gbàdúrà, ẹ jẹ́ ká ṣe ní group by group. So tí n bá ti tan data bí mo ti tan phone, time tí n bá ní àásáré dìjọ lò, màá lè announce nǹkan tí mo fẹ́ ṣe, next step mi fún yín, ẹ lè gbọ́ lẹ́ẹ̀kan náà. But kí n ṣe gba, ok, àwọn 200 people fẹ́ bá mi sọ̀rọ̀, wọ́n fẹ́ ká dìjọ gbàdúrà. Inú ẹ fi ṣírò ara yín náà, ṣe bí èèyàn jẹ́ ní gbogbo wa. Tábà tiẹ̀ lé orí ọ̀fẹ́ tó yàtọ̀ tàbí tó tayọ lọ́nà kan, ìyẹn ní gbogbo wa náà. Inú ẹran là ń gbé ogun anú àtẹ̀jẹ́ wà lára ẹ̀, kọ́ ló má mú wa ni. Ok, 200 people fẹ́ ká ṣe prayer sí ẹni tí jẹ̀díjẹ̀dí ń dà láàmú, ẹni tí yọ̀dí ń dà láàmú, ẹni tí wọ́n ó ń làlàkàlà, ẹni tó nídìí ọkọ, ẹni tó nídìí alábàárò, ẹni tó nídìí iṣẹ́, ẹni tó ń wáyàwó. Ìgbà wo kí wọ́n máa kọlù látòkè? Ìgbà wo ni mo fẹ́ ráyè ọ̀rọ̀ Yorùbá Nation? Ìgbà wo ni mo fẹ́ ráyè movement? Kò lè sáyè. Ká tó jáde eléyìí, ká tó já ewé eléyìí, ká tó wá egbò eléyìí, ká tó sáré síbi dọ́dọ̀ àfáì báyìí, sáré síbi sọ́dọ̀ oníṣẹ̀ṣe báyìí, sáré síbi láti lọ solicit pé ọmọ yín ni ẹ̀yin ìyá ẹjọ́, ẹ dáríjì o, ẹ jẹ́ kó rí ilé ayé ẹ̀gbẹ́ o, kó tó ṣe, ká tó ṣe tòru, ká tó ṣe tọ̀sán. Ìgbà wo la fẹ́ rí kíni ṣe? There should be way out. A gbọ́dọ̀ mọ̀ nǹkan tá à ń ṣe. So voice note ní kẹ́ ṣe, ẹ má kàn máa pè mí ẹni ọ̀rọ̀ mi ti kọjá kẹ́kọ̀ọ́ máa pè báyìí, call ti pọ̀ jù, kò jẹ́ kí n lè concentrate, ó dẹ̀ affect message. Tọ́lọ́run bá ń bẹ sọ tàbí tó bá ń dẹ́n tó lórí ọ̀fẹ́ láti gbóhùn ẹyẹ tàbí gbóhùn eku tàbí gbóhùn afẹ́fẹ́, any little thing lára ẹ̀, ẹ tún lọ wọ àwọn tó ń gbóhùn, àwọn tó ń lò mọ̀ àyà, ẹ tún lọ tó bá ń gbóhùn lọ́wọ́, wọn kì í like distraction. Tó bá wà nínú ilé tíyàwó àbọ̀mọ́ bá pariwo, wọ́n lè gba etí ẹ̀ tàbí kọ́ lè bọ́ta, wọ́n lè ṣe tán kọ́ wọ́n máa bẹ̀ later. It's not easy. Calling bí, calling bí, à ń ṣe calling sí ẹ̀ ń pè. Ọ̀rọ̀ tèmi ò dẹ̀ ní time, torí tí n bá fún wọn time pẹ́rẹ́ báyìí, wọ́n lè flag ẹ̀, wọ́n lọ dúró, wọ́n máa dúró pa síbẹ̀ ni, wọ́n lè 200 bá ṣe ń wọlé, wọ́n máa gbá wa jáde. Ìgbà tó expect ni mo máa ń ṣe program mi. Èmi ò ní time, ìgbà tó lọ́n bá fún mi ṣe ni. Because tá bá ní pé à ń discourage àwọn ọmọ akin, ta ló wá fẹ́ lọ? Àwọn kan dẹ̀ fẹ́ kí kinní máa wọlé, ká má lè declare, ká má lè ṣe mega rally, torí owó tó ń rí tọ́rọ́kọ́bọ̀ tó ń wọlé lára àwọn tẹ́rù ń bà á. Ní k'anybody má rówó. Ibi tí wọn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ, ibi tí wọn bá làágùn sí ní ká lajẹ ẹ̀ tí máa wá bọ́ọ̀lù ń ṣe ṣe láyé nìyẹn. Ṣùgbọ́n kì í ṣe kí ni wọn máa dùn pé ẹ̀ ń kó tension bá àwọn èèyàn, òun terrorize àwọn èèyàn, jìnnìjìnnì ń bò wọ́n wá ní kó máa sún ẹ lówó ló fẹ́ fi ṣe kinní kan, irọ́ ló dẹ̀ ń pa. Ọlọ́mọ nọ́mbà oníkálukú o, èmi ò dẹ̀ dárúkọ èèyàn, bọ̀tọ́ Ọlọ́run mọ oníkálukú wa, á dẹ̀ san fún wa gẹ́gẹ́ bí iṣẹ́ wa. Ṣàṣà ẹ̀dá ló lè ṣàmì àdúrà yẹn. K'Olúwa san fún mi bí iṣẹ́ mi, k'Olúwa san fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá. K'Olúwa san fún gbogbo wa gẹ́gẹ́ bí iṣẹ́ wa. Bẹ́ẹ̀ ni mo ṣàmì àdúrà. Èmi ṣàkíyèsí àwọn kan tó jẹ́ pé wọn kì í ṣe sójà, tí wọ́n kó aṣọ sójà sí lọ́rùn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé àwọn ènìyàn, tí wọ́n dẹ̀ ń force wọn láti lọ́ọ́ máa dìbò. Ẹ gbọ́ dáadáa, ìdìbò kì í ṣe by force by fire o. Wọn kì í fipá dìbò, wọn kì í fipá dìbò. Ẹni tó bá wùn ló máa jáde, ló máa dìbò. Ẹ gbọ́ mi dáadáa o. Politicians, Ẹ fọpọlọ sí nǹkan tẹ́ ń ṣe. Ẹ lè force anybody láti dìbò. Kẹ má lọ wá nǹkan tó kẹ má lọ, don't go and bite more than what you can chew. Kẹ má lọ jí àwọn tí à ń bẹ̀ tẹ́lẹ̀, àwọn tá à ń bẹ̀ pé kọ́ má ṣe kínní. Tẹ bá lọ jí wọn lẹ̀, apá yín ò ní ká o, wọ́n á bójú yín jẹ́. Mo ń sọ fún yín, ẹ má bẹ́ẹ̀ má gbé mọ́ ẹ̀rù pé mo ń ṣeré ni. Ẹ má wòran, ẹ má wo Ọlọ́run, ẹ má wo nǹkan táwọn alálẹ̀ àfojú yín rí. Ẹ̀yin oníjẹkújẹ yìí, ẹ jẹ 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 Yorùbá ń di ojú yín ò wálẹ̀. Sódìgbà tẹ bá kú ni adé sọ fún yín pé kẹ́ padà. Bẹ́ẹ̀ bá lọ bìlí pẹ́ ní sójà wèrè kan tó máa wọlé ẹnìkan lọ máa halẹ̀ mọ́ wọn, máa fìbọn lé wọn síta, ẹ jẹ́ mo yóò yà tí yín máa bàjẹ́ ni. Ẹ fẹ́ sáré wọ sáré àbí ẹ fẹ́ sáré kú? Ẹ máa wòran, ẹ máa wò bóyá Ọlọ́run wà bóyá òsè Ọlọ́run. Ara máa sán pa ẹlòmíì lójú oorun nínú yín. Ọba ló ayé abo ẹlòmíì mọ́lẹ̀ nínú yín. Wáríwarùn táwọn kan pè é ṣọ̀pọ̀nà á pa ìmíì láàrin ọjà nínú àtàwọn ìyàwó àtọmọ yín. Gbogbo nǹkan tẹ́ fọjú ayé ń ṣe, ìbànújẹ́ lẹ máa fi parí ẹ̀. Ẹ ṣe máa lọ máa sọ pé ẹ fẹ́ ní plan àti máa lọ máa fìbọn káwọn èèyàn mọ́lé kọ́ wá lọ dìbò. For what? It's by choice. Tá a bá wí, ọ̀run là ń lọ. Tá a bá tún wí náà, ọ̀run là ń lọ. Kákúkú wí ní tá a máa wí. What are you talking about? What are you planning of? God is greater than you and you will meet him where you never expect. Ẹ má jẹ́ ká stop àdúrà o. Wọ́n tó bá lè gbàwẹ̀, ṣáà máa fọkùn ẹ̀ ṣàdúrà. Má dẹ̀ dẹ́ṣẹ̀ tó máa kọ́ tiẹ̀ kó nínú energy àti vibration tó ń radiate, kó ba lè get, kó ba lè touch nǹkan kan, kó lè rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. That's why tó fi jẹ́ pé èmi support àwọn ọmọdé yẹn kó ní kálukú wà at alert. Àwọn ògbógun ti politician, àwọn ògbógun tẹni tó fẹ́ dìbò, ẹ jẹ́ kó lọ dìbò. Àdìbò àdìbò náà, ẹ kú tí mo bẹ ṣe ń ṣe nǹkan yín láàrin ara yín. So ẹ fi wá sílẹ̀ bá ṣe ń plan ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, bá ṣe máa lálàáfíà. Tẹ bá sọ pé ẹ fẹ́ máa victimize wa, Ọlọ́run á yọ sí yín lọ́nà tí ẹ respect. Àwọn tí ò tiẹ̀ lórúkọ bíi Chief Sunday Igboho gan, àwọn tí ò lórúkọ bíi Chief Gani Adams gan, ló máa dìde tó máa ba ojú yín jẹ́, tó máa bójú yín jẹ́, tó máa fẹnu yín gbolẹ̀ pẹ̀lú gbogbo amọ̀tàǹkì yín àti helicopter tẹ fẹ́ lò. Helicopter ẹlòmínú yín á blow lójú òfurufú, á jóná pa lágbára Ọlọ́run. Voting is a thing of choice to the masses. Torí tẹ bá wọlé náà, kì í ṣe pé ẹ máa máa yálé àwọn masses, ẹ máa lọ máa fún wọn lápò gàrí, fún wọn lápò ẹ̀wà, fún wọn lápò rice. Ẹ̀yin náà lẹ máa máa kó sílé fúnra yín. So why you forcing them to vote for you? So ẹ má lọ believe wípé ẹ máa lọ kọ́ àwọn kan, ẹ máa lọ kọ́ àwọn kan kó wá dìbò by force. Ẹni tó bá fẹ́ dìbò, wọ́n á dìbò fún yín. Ẹni tí ò bá dìbò, ẹ fi wọ́n sílẹ̀. Torí dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì, ó yẹ kó ti já lọ́któbà. Àdúrà àwọn àyànfẹ́ ló dì í mú, ó dẹ̀ máa já ní November yìí. Ẹ wá gbàdúrà, kò gbọdọ̀ jájàkújà sẹ́ǹkùlé tèmi, kò gbọdọ̀ jájàkújà sẹ́ǹkùlé tiẹ̀, kò ní jájàkújà sẹ́ǹkùlé gbogbo wa. But àwọn tó lókun bí ta fẹ́ gbégbà tó ń gbájú, tó ń gbẹ̀yìn, tẹ́ ń kó àwọn wèrè wọlé, tẹ́ ń káṣọ sí wọn lọ́rùn, àwọn sójà oníkítò, àwọn sójà oní slippers, àwọn sójà tí ò mọ 1 2 3, ẹ máa ṣòfò dànù ní gbogbo yín. Ẹ máa ìgbóná ló máa pa yín, afẹ́fẹ́ ló máa ṣọwọ́ òdì sí yín. Àfi tí ẹ ò bá rìn inú afẹ́fẹ́. Ṣèbí èsì tẹ́ ń gbà sórí inú mọ́tò àti inú yàrá, ṣèbí afẹ́fẹ́ ni. Iná electricity generator lómi àlànà àjò àjò ẹ̀kan egun. Ẹ máa wòran. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má dákẹ́ àdúrà lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Gbogbo ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin bíṣọ̀bù, ẹ dìde, ẹ gbàdúrà. Ìwọ tó jẹ́ ọmọ Yorùbá ni o, tó bá dẹ̀ believe pé kò sí nǹkan kan, inú ayọ̀ ló wà. Prepare yourself, ó ń bọ̀ wá pa ẹ́. Àwọn tó ń kó bọn wọlé, tẹ́ ò tètè pariwo pé kó padà síbi tó ti ń bọ̀ yìí, tẹ́ ẹ̀ lé wọn, tẹ́ ẹ̀ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lé wọn dànù yìí, ìwọ ẹ̀yin ló ń bọ̀ wá, orí yín ló ti máa bẹ̀rẹ̀. Kò ní mú wa, kò ní mú gbogbo àwọn tó fọkàn ṣe kínní, tó dáwọn alálẹ̀ ò ní lajú wọn sílẹ̀. Elédùmarè, ọba tó dọ̀run àtayé, Ọ̀rúnmìlà tó mẹni tó máa là lọ́rọ̀ tí gbogbo wa ti ṣẹ̀ wá, ó mọ bó ṣe máa ṣèdájọ́ every one of us, particularly ẹ̀yin tẹ́ ń ṣèkà yìí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. So gẹ́gẹ́ bí topic mi lónìí, it's not by power, it's not by might. Kò ń ṣe bó ti tóbi tó, bó ti lórúkọ tó, bó ṣe gbọ́n tó, but it is by the Spirit of God. Spirit of God yẹn, ó wà lára ewé. Ẹ̀mí Ọlọ́run lewé fi ń wà, ẹ̀mí Ọlọ́run ni ajá fi wà, ẹ̀mí Ọlọ́run ni àgbò fi ń kàn, ẹ̀mí Ọlọ́run ni ẹyẹ fi ń ké, ẹ̀mí Ọlọ́run ni òkété fi wà, ẹ̀mí Ọlọ́run ni ẹran fi ń jẹ, ẹ̀mí Ọlọ́run ni èèyàn fi wà. Ẹ̀mí Ọlọ́run yẹn wà lára everybody, but tá a bá ṣe lè wá sí la ṣe máa rí. Lèmi fi ń rọ̀ wá wípé gbogbo ọmọ Yorùbá, ẹ jí gìrì. Iṣẹ́ alákàrà wa continue lénìí. Òru ni mo ṣe tànà, mo fẹ́ wọlé padà lóru yẹn, mi lè rí ṣe lẹ́yìn ìgbà tí mo ti háàdì àǹtí wa Kentos Àbẹ̀bí. Mi mọ̀ bóyá wọ́n wà ń bẹ̀ lénìí, bóyá tí ẹ lè continue ọ̀rọ̀ tí mo bi wọ́n lánàá. Ah, bóyá làǹtí ìwà bíi lénìí o, wọ́n sí ń bẹ̀. Ah, mo kí yín o, màmá òkú wọ̀bì.
Mo kí yín. Brother Adékúnlé Adébánjọ, Olúwatọ́lá Adékúnlé, David Títí, gbogbo yín ni mo kí o. Honourable Adésínà, mo kí yín. Ọmọlárábùnmi, mo kí yín. Lámídì Táyọ̀, Olúfúnmiláyọ̀ Precious, Aminatu Nagode, Fúnmiláyọ̀ Ilésanmí, Daniel Ṣubúọlá, gbogbo yín ni mo kí o. Gbogbo yín ni mo kí. Ojú òní tiwa. Gbogbo yín tẹ̀ ń bá wa ṣẹ́ ẹ̀, gbogbo yín mo kí o. Olia Godly Saheed, Ìyálájé Abiola, Ajayi Johnson, John Olúwaṣẹ́gun, gbogbo yín ni mo kí o. Jimmy John, gbogbo yín ni mo kí o. Láì fi tẹnìkankan ṣe lódì, mi ò rántí yẹn. Wọ́n sàwọn ọ̀rọ̀ kan lánàá pé nípa on the 5 or no on the 5, pé kí lọ́rọ̀, but nevertheless, ẹ jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ nípa ẹ̀. Ní tí mo fẹ́ sọ ni wípé ẹ fà àwọn tó fẹ́ jáde lọ́n the 5 sílẹ̀. Ọlọ́run ló ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo. Ẹ má lọ believe pé bàbá Ìgbòho nìkan lọ́lọ́run sà lásà. Bàbá gan mọ̀ pé àwọn tọ́lọ́run sà lẹ́sà pọ̀. Wọ́n sọ wọ́n láwọn kọ́ làwọn fẹ́ ṣe, Ọlọ́run ló fẹ́ ṣe. Ọlọ́run dẹ̀ lè lu ẹni wà. Tẹ́ bá rò pé block bàbá yẹn sí Kútọ́nù, àyíkó bẹ́ẹ̀ ń disturb wọn sọ̀hún, Ọlọ́run máa gbá àwọn míì dìde. Ọlọ́run tiẹ̀ ti gbá àwọn míì dìde, wọ́n ti ready. But ẹnikẹ́ni tó bá dìde, kó má tako bàbá yẹn o. Má sọ pé báwọn ti Ìgbòho ṣe jẹ́ o. Even Chief Gani Adams tó ṣe kí bàbá Ìgbòho tó ṣe, má sọ pé báwọn tí wọ́n ṣe jẹ́. Ibà gbogbo ilẹ̀ Yorùbá ní Chief Gani Adams, olóyè gbogbo ilẹ̀ Yorùbá, olóyè akọgun gbogbo ilẹ̀ Yorùbá ló jẹ́. But Chief Sunday Igboho, jagunjagun lóyè tá a fún wọn, Ọlọ́run ló dẹ̀ fún wọn. So anybody tó bá tún dìde náà, má sọ pé báwọn tí wọ́n ṣe jẹ́. Mo fọlọ́run ọba bẹ́ẹ̀. Ojú òní tiwa, Ọlọ́run á gbà fún wa. Ọjọ́ 9 pé 8 lénìí, ọjọ́ 3 pé 2 lénìí, gbogbo ẹkú méjì lágbára Ọlọ́run, àṣeyọrí ní tiwa o. Wàá mú àkàrà yẹn, wàá ti ìgbálẹ̀ bọ gbogbo inú ẹ̀. Ìgbálẹ̀ yẹn wàá gé sí ọ̀nà 21, wàá gún lórí, wàá gún lẹ́gbẹ̀ẹ́, wàá gún nímú, wàá gún ní gbogbo ara. Wàá ní bára ṣe ń ní ìgbálẹ̀ yìí, bí ìgbálẹ̀ yìí bó ṣe mú ìnira ní àkàrà yìí, gbogbo ẹ̀dá tó ní wàhálà nílẹ̀ Yorùbá, ẹ̀yin alálẹ̀, ẹ jẹ́ kára bẹ̀rẹ̀ sí ní ní wọ́n. Ó jẹ́ politician ni o, ó jẹ́ ọlọ́pàá ni o, ó jẹ́ sójà ni o, ó jẹ́ army ni o, ó jẹ́ navy ni o, ó jẹ́ olówó ni o, ó jẹ́ bíṣọ̀bù ni o, ó jẹ́ wòlíì ni o, ó jẹ́ àfáà ni o, ó jẹ́ pásítọ̀ ni o, ó jẹ́ obìnrin, ó jẹ́ ọkùnrin ni o, ó jẹ́ olówó, ó jẹ́ tálíkà, gbogbo ẹ̀dá tó gbàbọ̀dẹ̀ fún wa nílẹ̀ Yorùbá, ara kó bẹ̀rẹ̀ sí ní ní wọ́n. Ọlọ́run mọ bó ṣe máa mú wọn. Wàá wá jù síta, wàá jù síta. Òru ló máa lọ jù síta ọ̀ lálẹ́. Dẹ́nì kan wà, ò ní fi nǹkan kan sínú ẹ̀ rárá. Àkàrà ordinary ni wàá ń lò fún wọn jẹ. Ẹ̀yin àlejò Ọlọ́run, ẹ̀yin màlẹ́kà tọ́lọ́run máa ń rán wá sóde ayé tó máa ń rán padà sóde ọ̀run, mo fún yín lélẹ́yìí, ẹ jẹ́. O lè fún wọn ní 20, o lè fún wọn ní 30, iye tágbára bá ká. O lè mẹ́yẹ kan kó da sí mẹ́ta, o lè jù síta lódìdí. Mo fún yín lélẹ́yìí, títí yín ni. Ẹ bá wa fara ní gbogbo àwọn tó ní wàhálà ńlẹ̀ Yorùbá. A sì máa ṣe ju eléyìí lọ, bọ̀ tí tágbára wa gbé sí ni. Kí lè bá dẹ̀ ti mọ́, kẹ́ jẹ́ ká ṣe sàárà fáwọn aláìní. Tẹ́ mọ̀ pé lóòótọ́ aláìní ni, bójá arúgbó, bójá opó, bójá ọkùnrin ni, bójá obìnrin, bójá ọmọdé, bójá àgbà, ká ṣe sàárà fún wọn. Lágbára Ọlọ́run, àwa la máa borí ọ̀tá. Bí nǹkan bá ṣe tán lọ, máa tún jẹ́ kẹ́ gbọ́. Àdúrà ìrọ̀lẹ́ ta ṣe ní Zoom lánàá, ọ̀pọ̀lọpọ̀ ò get ẹni tó bá broadcast ẹ̀, bóyá torí wọn ò ní page, bóyá máa gbé àdúrà yẹn sí Facebook lé ní àtọ̀là. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Mo kí gbogbo wa o. Orúkọ mi ò yí padà, Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Àpótí Ẹ̀rí, wòlíì akọrin láti Násárẹ́tì. Ẹni bá ní pé a ò ní dé, òun la ò ní dé bá. Àlàáfíà o. Gbogbo ẹ̀yin yẹn wa lókè òkun, ẹ kéré oko délé, ẹ bálé láyọ̀. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí lérí kí lé sẹ́ẹ̀tù ká lè ríbi dé sí wá invest, lágbára Ọlọ́run máa rí bẹ́ẹ̀. Agbénipa ajínigbé wà ní gbé yín pa, wọn ní jí yín gbé. Lágbára Ọlọ́run, ọkọ̀ yín ò ní forí ṣọpọ́n. Ṣùgbọ́n gbogbo ọ̀tá wa ńlẹ̀ Yorùbá, ọkọ̀ yẹn forí ṣọpọ́n. Gbogbo ẹni tó wá sọ pé tiwa lókùn tó ń fẹ́ rí gbọ́ báyìí, ìran abomi sẹ́nu ni o, wọn kì í rójú ráyè fẹnu fẹ́ná. Lágbára Ọlọ́run, àìrójú àìráyè oló máa pa yín. Ẹ ní ọkàn yín ò ní balẹ̀ nílé, kò ní balẹ̀ lóko. Afẹ́fẹ́ á bá yín jà, ilẹ̀ á bá yín jà, omi á bá yín jà, orígun mẹ́rin àgbáyé á bá yín jà, igun mẹ́rin sàárè á sáré pè yín, igun mẹ́rin owó á kọ̀yìn sí yín, igun mẹ́rin yàrá ní yín lára. Gbogbo ẹ̀dá tó là nínú ibi gbígbà nílẹ̀ Yorùbá, gbogbo yín pátá, ìdájọ́ Ọlọ́run dé bá yín. Àlàáfíà fún gbogbo ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Thank you for your time.